É que eu cortei essa live em duas pra ser bom pra todos nós. Então, pedir desculpa a vocês, porque é muita live e a internet aqui fica caindo toda hora. Tá bom, gente? Desculpa. É isso aí. Vamos pra cima. Eu vou mostrar pra vocês um rituais, um orixá que eu vou fazer rituais aqui em frente dele agora. É um orixá. Pra mim.
Odúẹ̀.
Odúẹ̀.
Odúẹ̀ blanc là.
Bí
ọmọ ya
ọmọ ìyá Ọbàtálá. Ọbàtálá. Ok.
Ìdán.
Ah, ok. Ah, bẹ́ẹ̀ni. Òṣùmàrè.
Òṣùmàrè ẹ ó ẹ ti rójú ẹ.
Bẹ́ẹ̀ni, ó ti rójú ẹ̀. Aqui eu estou em frente de um orixá que chama Oxumaré, que nós conhecemos bem, né? É um orixá que é Oxumaré, é ele que está aqui. A gente vamos alimentar esse orixá agora. Esse orixá aí é um orixá, ele me marca muito. É um orixá que me marca muito. Então, nós está aqui em frente dele para que Oxumaré, orixá do templo. A gente sabe bem que às vezes nós queremos que as coisas aconteçam da nossa forma, mas o tempo não é nós. A alegria não é ao tempo que nós queremos, depende do tempo, no meio do tempo. Então, o tempo que nós está vendo é um Deus, é um orixá também, é ele que chama Oxumaré Dan. Entendeu? Vodu Dan. Entendeu? Aquele orixá Dan que nós cultua, que vocês também sabem como é. É esse orixá que nós está cultuando agora. Tá, e aqui, Axé Tedumare. Está vendo?
Ń bọ̀ pẹ̀sẹ̀ bẹ́ẹ̀ yẹn máa gbọ́ tẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ni.
Agbọ́tẹ̀ ẹ gbọ́ tẹ̀rẹ̀ ká Ìlànà fún ìtàn ó dọ́fọ̀ ó dọ́fọ̀
ẹ. Wọ́n ní ká máa kí ìtàn dọ́fọ̀
Àṣẹ o.
kó dọ́fọ̀ Ẹ dọ́fọ̀ ẹ dọ́fọ̀ ẹ dọ́fọ̀ líla o.
Àṣẹ. Axé Tedumare.
Tó gba ọ̀run náà kó máa rí ṣe o.
Àṣẹ o.
Ọ̀nà máa là fún o.
Axé. Esse orixá aí é um orixá que ele que abre nosso caminho para que as coisas grandes venham. Porque às vezes a gente ganha coisa e a gente também pergunta que, ah, será que eu mereço tudo isso? Então, quando você trabalha e você merece 1000, e você está acabando ganhando 2.000, esse 1.000 que eu subi em cima veio da onde? A gente também pergunta que, mas era para mim ganhar 1.000, mas estou ganhando 2.000. Esse 1.000 que eu subi em cima veio da onde? Então, entendemos que é esse orixá, o tempo é uma coisa que é importante. Entendeu? Tá todo mundo bebendo. Tá todo mundo tomando. O que aqui, o que você alimenta por orixá tem que dividir. Entendeu? Todo mundo tomou, tá vendo? Os irmãos aqui, da cidade aqui. Você tá vendo aquele quartinho que eu falei para vocês que estão aí? É dentro que pegou a água agora. Axé. A Ìyá aqui tá rezando para nós. Caminho aberto. Crescimento, sucesso. Vocês estão vendo, né? Quando a gente tem a oportunidade de ver esses orixá, é que a porta que a gente não estava esperando que vai abrir, que abre. As portas abrem de um jeito que a gente pergunta que, mas será?
Mas o que eu fiz para merecer tudo isso de bom? Então, é a oportunidade que nós ganhamos no meio desses orixá e frente desse orixá.
Ọmọ ọmọ tán o.
Que nem.
Omi èkejì. Ẹ bá mi ṣàdúrà fún olúwo mi pàápàá.
Bẹ́ẹ̀ni.
Kọ́nà ṣe fún, kọ́nà là fún. Kọ́nà là fún, kó má yọ kó bá o. Kó bá lẹ́nu iṣẹ́, kó bá lẹ́nu gbogbo ìrìn àjò rẹ o.
Àmín, àmín. Ẹ mọ́ tí mu, àyìn tí mu.
Ẹ tí mo lè.
Aham, èkejì ni. Ó, aqui, quando você recebe bênção, a gente dá dinheiro para você ver. Qualquer coisa que eu faço, eu ando com dinheiro aqui. Entendeu? Dá dinheiro para ele. Porque a bênção ninguém compra no mercado.
Àbọ̀mọ́ àlàáfíà.
Ya? Ninguém recebe essas bênçãos de graça. Você viu? Que eu tô dando dinheiro para eles aqui.
Bọ̀rẹ́ o, ọmọ àlàáfíà.
Tá bom? Porque a bênção ninguém compra no mercado. Então, se você quer ser abençoado e você está no meio de rituais, entendeu?
Jọ́n jalè. Jalè owó.
Tó ajalè fẹ́ o. Ẹ̀rí náà rí lò ó.
Você dá dinheiro para o teu sacerdote, porque a reza não é um preço compra.
Yóò máa fi wáyà èkejì báyìí. Ire lòun máa ṣe. Olùkárámọ́ ti wẹ̀yìn. Ló bá pe bàbá òun báyìí ṣẹlẹ̀.
Então, é assim que nós ganha muitas coisas boas.
Ire ló máa ṣẹlẹ̀ lágbára Ọlọ́run. Ẹ rí náà o, onípàdé ọ̀tá, ọ̀tá onípẹ̀dé rẹ̀ o.
Àṣẹ tẹ̀dùmọ̀rẹ̀. Àṣẹ wá o.
Alágbàákò onípẹ̀dé rẹ̀ o.
Àṣẹ o.
Ó sì ti níyẹ̀wò, Ọlọ́run á ṣe ìyẹ̀wò rẹ̀ fún ọ.
Àṣẹ.
Àṣẹ wá.
Àṣẹ wá. Inú wa ó dùn, ayọ̀ wa ó kún. Ìgbà ó dùn fún àánà o.
Ẹ̀ náà ti dófin yìí náà lágbára Ọlọ́run.
Àmín, àmín ìyá mi.
Ǹjẹ́ ń gbọ́ Ọlọ́run ẹ fún yín. Ẹ gbọ́.
Àmín, àmín ìyá mi, àmín ìyá mi.
Ẹni tó bá ní kò ní jẹ́ bẹ́ẹ̀, bóònù làwọ̀ lẹ̀.
Hey, abalẹ̀ à.
Àmín àṣẹ o.
Ẹ máa bọ̀.
Kó máa tẹ̀ dáa, ó ti dáa.
Àṣẹ, àṣẹ tẹ̀dùmọ̀rẹ̀. Àṣẹ ìyá.
Ó ti dáa lágbára Ọlọ́run.
Àṣẹ, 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 àṣẹ.
Báráyé kan bínú ọdẹ máa wọ̀ sàlọ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Àdúrà wa gbà.
Àdúrà àgbà ìyá mi, ẹ ṣeun o.
Ó tọpẹ́.
Ẹ kúfẹ́ o.
Ọ.
Então, é isso, hein? Já recebemos bênção aqui nesse orixá também. É, para você ver como é, né? É, a cidade é sempre desse jeito. Você quer receber a bênção, se prepara para isso. Às vezes a gente vê pessoa na casa dos orixás.
Mo rí kíní kan ní YouTube lánàá.
É.
Fọ́tò yín gbogbo nǹkan.
É.
Ọlọ́run.
Kàbí? Mo sábà fún yín.
Ọlọ́run mo tiẹ̀ tí wàá gbàgbé àwọn orúkọ náà.
Ó kọ náà. Òbí, ẹ bá ti kọ òbí. Baálẹ̀ òbí.
Bálòbé.
Baálẹ̀ òbí. Ẹ kọ baálẹ̀ òbí báyìí. Ó gbé jáde lẹ́ẹ̀kan náà. Ẹ bẹ̀rẹ̀ sí máa yí gbogbo ẹ̀. Então, quando a gente quer receber a bênção, a gente acha que a bênção é de graça. Ninguém recebe bênção de graça, hein, gente? Ninguém recebe a bênção de graça. Você quer receber a bênção, se prepara para a bênção. É R$1, é R$ 10, é R$ 5. Porque é isso que é entrada. É isso que vai deixar que tudo rituais que você está fazendo, para você poder crescer e receber muita bênção. As pessoas não entendem isso. Às vezes quando nós falamos, ó, quem tiver dinheiro, coloca no chão para receber a bênção. As pessoas acham que é o sacerdote, ele quer dinheiro. Ele quer. Não. É uma forma, é uma cultura nós. É algo que os ancestrais faziam. Entendeu? Então é assim. Você viu os meninos da cidade aqui, por exemplo, já fez fogo. Vão cozinhar os galos que matou para Ogum, os Exus, vão cozinhar. Tá aqui, vão cozinhar, depois vão levar a carne para os orixás. Vocês estão vendo como é, né? Tudo é coisa muito simples.
Òkúta náà mọ̀ rẹ̀ kó tọ́.
Não tem gás, não tem fogão para alguém que quiser comer melhor comida. É assim, tá vendo? Então é dessa forma, eles vão cozinhar, depois vão colocar para os orixás novamente. Então é isso que eu tô falando para vocês, que as bênçãos a gente compra. Compra como? A gente compra de uma forma, quando você está recebendo bênção, você deixa o dinheiro de bênção no chão. Você compra isso. Quem está rezando para você vai ficar feliz. Então, o sacerdote, sacerdota, as velhas que estão lá, reza para vocês. Eles ficam felizes e automaticamente você recebe muita bênção. Então, é cultural. Para nós, é coisa cultural.
É todo lugar que nós fazemos isso. Não é porque a pessoa é rica, é coisa é espiritual. É assim que funciona. É desse jeito que nós conquista, recebe muita bênção e a gente prospera. A gente anda com luz. A gente se sente feliz. Entendeu, gente? Então, o mundo espiritual é um mundo. Você quer? Bani, um amigo. É, ta ló pè? É. Ọ̀dà ó pè yín, Joel náà pè yín. É. Ok. Entendeu? Ago. Ago. Ó, agora eu entrei no quarto de orixá. Você vê esse quarto ali? O orixá que tá aí é um orixá que chama Obatala. Você viu esse orixá aqui? É um orixá também que abençoa muito, traga coisa boa. Então vocês vão ver que as coisas aqui são coisas antigas. Exu tá aqui. Exu tá aí. As coisas estão aqui. Então é dessa forma que acontece coisas. Então, você viu como é, né? Então é dessa forma que a gente recebe. Luciano Alexandre Paixão, você vai encontrar a bênção, vai encontrar um emprego. O nome dessa energia aqui está na minha frente. Esse orixá aqui está na minha frente. A gente não reza aqui sem encontrar o que nós queremos. O nome de Ifá Ọ̀rúnmìlà. O nome da força que mora nesse orixá. O nome dos ancestrais que fizeram esse orixá. O nome dos ancestrais que colocou esse orixá na terra. O nome do Alaketu. O nome dos antepassados quem plantou esse orixá. Luciano Alexandre Paixão Luciano, você vai encontrar um bom emprego. Emprego que você não estava esperando, de boa. Essa semana você vai receber um bom resposta, uma boa notícia boa, um bom emprego que vai te agradar, que vai te trazer notícia boa. O nome de Ifá. O nome da terra que estou pisando nesse momento. O nome do orixá que vocês está olhando. E vocês também que são sacerdotes, vocês também que estão procurando o melhor, o nome dessa energia aqui, vocês vão conseguir tudo na vida. A casa do Oxum não seca. A casa do Ajé não seca. O quarto de Obatala é sempre branco. A luz vai entrar na vida de vocês. Obatala, Oxalá não anda com escuro. Escuridão nunca vai ficar na vida de vocês. Ajé, a riqueza dela, ela vai dividir em nossa mão. E nós vamos prosperar. Tudo pessoa que estão esperando notícia boa, o nome desse quarto que eu estou é um quarto simples, hein? Para você ver, se fosse outro lugar, até nós que somos sacerdotes, Babaláwo, Babalorixá, a gente queremos coisas maiores. Queremos coisas luxo. Olha esse quarto, é um quarto pequeno. É o tamanho do quarto inteiro, é isso. Para você ver, um quarto assim. Olha o tamanho do quarto, mas o poder que está aqui é mais que 1000 quatro, é mais que 50 quatro. Então a gente não precisa de coisa maior. A humildade simplesmente é bom. Coisa simples que tem, que vale a pena, é isso que nós queremos. O nome desse quadro é um quadro que já passou muitos anos, os ancestrais já passou muito aqui. O povo de Ketu já faleceu bastante nesse quadro. O nome de poder que existe nesse quadro. Vocês que estão assistindo esse live de hoje, filho de santo, sacerdote Babalorixá, Yalorixá, Ekedi, Ogã, todos vocês vão encontrar felicidade na vida. Todos vocês vão encontrar amor, paz na vida.
Os orixás vão abrir caminho para vocês. Da forma que vocês estão olhando cada um deles, da forma que vocês estão acompanhando, observando, olhando cada um deles, os orixás que estão aqui nunca vão deixar vocês. O nome de Ifá Ọ̀rúnmìlà, Olókun Asọ̀dáyọ̀. Mudança, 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 crescimento, crescimento, crescimento na vida de vocês. Da forma que esse orixá está pendurado, a vida de quem já cair vai relevantar, vocês vão ficar firmes na terra, vocês não vão cair. As Yagan, todos vocês, vocês não vão cair. Saúde para meu filho Caio. Ifá vai trazer muito saúde para o Caio. Os orixá vão trazer muito saúde para o Caio. Esse momento que a mãe do Caio está pedindo saúde para o Caio, Caio vai ficar bem de saúde. A luta da mãe em cima dele, corria cada momento da mãe, pensamento da mãe, em cada momento pro Caio, orixá vão ouvir sua voz e vão trazer saúde pro Caio. O nome de Ifá Ọ̀rúnmìlà, Olókun Asọ̀dáyọ̀. Os orixás vão trazer saúde pro Caio. As mães, os poderosas, as Iá e a Muchurunga, vão ouvir minha voz nesse quadro hoje. Em qualquer momento, qualquer lugar que Caio está nesse momento, o vento que está ventando nessa cidade vai ventar lá e vai cobrir ele e vai levar tudo que é ruim da vida dele. Ele vai ficar firme, forte, feliz na vida. Em nome de Ifá Ọ̀rúnmìlà. Axé, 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 àṣẹ tẹdùmarè. Àtùbà àtúnṣe lọ́jọ́ tèní. Mo wí lọ́jọ́ tèní, àrọ̀ ló rọ̀ mọ́, àṣẹ lógún, àṣẹ ntẹnọká, àṣẹ ntẹnirè, ṣẹṣẹ tìlákọ̀ṣẹ. Tọ́wí lọ́jọ́ tèní ó dàṣẹ lọ́jọ́ tèní. Olúgbọ́ àjàgbá. Èyí tí máa wí lọ́jọ́ tèní wájú ẹ̀ǹtẹ̀láyé, wájú eégún lé, wájú òòṣà ọ̀dà, wájú àwọn kìkì, wájú gbogbo òrìṣà alẹ́ yìí. Àdúrà mi ó gbà, tí náà ó gbà lọ́jọ́ tèní. Tudo que vocês estão buscando, procurando, vocês vão encontrar tudo. O nome de Ifá, o nome de Olókun, o nome de Ọ̀sanyìn, o nome de Ọ̀rúnmìlà, tudo vai dar certo para vocês. Vocês não vão encontrar coisas ruins na vida, hein? É, vocês não vão encontrar coisa ruim, não. Só coisa boa você vai encontrar na vida. E aqui é o aqui, para você ver também, é um jovem também simples. Ele que é o herdeiro agora, porque o babá aqui, ele já faleceu. E herdeiro hoje é ele aqui. É ele que é herdeiro. Vou pedir para ele também rezar para todos nós, com o poder da boca dele, axé da boca dele, para que o que vai sair da boca dele também seja algo que vai chegar até nós. Bàbá, wọ́n ti fojú yín hàn àwọn ẹbí mi o. Wọ́n ní ẹ bá mi ṣàdúrà fún wọn pé ẹnu àgbà ni obì ń gbó sí tó ló sì wù mí púpọ̀. Ẹ bá mi súre fún wọn lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbàlagbà, gbogbo wọn, bá mi súre fún wọn o. Bàbá vai rezar para vocês. Vamos concentrar também, receber essa bênção aí.
Eégún wọn, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o.
Àṣẹ.
Mo ṣèbà yín o.
Ìbáṣẹ o.
Mo ṣèbà onílé o.
Ìbáṣẹ.
Oníwọ̀n ọ̀tún.
Ìbáṣẹ.
Ìwọ tó ń gbére ọlísà.
Ìbáṣẹ.
Ìdè bẹ́ẹ̀ ni kó wá lọ gbére ọ̀sà wá o. Lójú oṣó, lójú àjẹ́ báyìí. Gbogbo tí bá wílé ní kàṣà iṣẹ́ o.
Àṣẹ tẹ̀dùmarè.
Bẹ́ẹ̀ ni olójú ẹ̀yìn ṣe bá yín o.
Àṣẹ.
Olórí ìkú ìbá yín o.
Ìbáṣẹ.
Mẹ́rẹ̀ tó bẹ tiẹ̀ ní jìnnà yín tó sọjú òní mọ́lẹ̀ tẹ́ fi sọ̀n káríkárí ká ṣe lẹ́ta lẹ́jẹ̀ ká ṣe wọ̀n sún lé ní mo ṣe bá gbogbo yín o.
Ìbáṣẹ o.
Eégún ńlá, eégún kékeré, bàbá ńlá, gbogbo yín mo ṣe bá lé ní o.
Ìbáṣẹ ńlé, ìbáṣẹ lóko.
Ẹ owó ọmọ àlàáfíà, gbogbo ojú tó ń wò mí lé ní kó ojú owó náà gbọdọ̀ fọ́.
Àṣẹ tẹ̀dùmarè.
Bẹ́ẹ̀ ni ire owó máa jẹ́ ti gbogbo wọn ti fàmí wọn.
Àṣẹ tẹ̀dùmarè.
Gbogbo ẹnikẹ́ni, èèyàn bí èèyàn, ọ̀tá bí ọ̀tá, ọ̀tá bí ọ̀rẹ́, èyí tó bá fẹ́ kó bá wọn lénìí, ikú òjijì ni kí wọ́n rí o.
Àmín àṣẹ.
Ẹ kó lọ bẹ́yìn eégún wọn pátápátá, gbogbo ẹnikẹ́ni wọn kó bá olúwo mi.
Àṣẹ tẹ̀dùmarè.
Tó kó láti ìlú Brazil.
Brazil lọ́hùn.
Lọ́hùn.
Wọ́n á rẹ̀ sọ́dọ̀ Àṣẹ tẹ̀dùmarè.
Padà sọ́hùn, kó padà sọ́hùn sáyọ̀. Gbogbo ìlú Fẹ́mi lóyè, òun là ń pégùn.
Bẹ́ẹ̀ni.
Ìlú Fẹ́mi lóyè là ń pòrìṣà.
Bẹ́ẹ̀ni bàbá.
Bẹ́ẹ̀ni ìlú ó fẹ́ o.
Àṣẹ o.
Ọmọ aráyé ó fẹ́ lénìí.
Àṣẹ tẹ̀dùmarè.
Inú rere bẹ́yìn ni kàn fúnfẹ́ bẹ́yìn.
Àṣẹ tẹ̀dùmarè.
Ọmọdé yẹn fún mi lómi.
Omi, omi. Bá mi sọ́kọ̀, ọdún wa.
Bẹ́ẹ̀ni kórí bá ti ṣe kọ́rọ́nà gbogbo àwọn.
Àṣẹ tẹ̀dùmarè.
Bẹ́ẹ̀ni olùsàn ayé o, abiyamọ ọ̀run.
Abiyamọ ọ̀run, ọ̀yẹ́ gẹ̀gẹ̀ tó dògè, ọ̀yẹ́ gẹ̀gẹ̀ torí gẹ̀gẹ̀, ọ̀yẹ́ gẹ̀gẹ̀ jẹ gẹ̀gẹ̀ mọ́ra, ọ̀yẹ́ gẹ̀gẹ̀ fa gẹ̀gẹ̀ mọ́lẹ̀. Ẹ̀ kó sáré tètè lẹ́nu, wọ́n lọ fa gẹ̀gẹ̀ owó fún wọn.
Àṣẹ o.
Wọ́n lọ fa gẹ̀gẹ̀ àlàáfíà fún wọn.
Àṣẹ wá.
Wọ́n lọ fa gẹ̀gẹ̀ ní gúgù fún wọn.
Àṣẹ wá.
Irú wọn ó dédé.
Àṣẹ o.
Àgbà wọn ó rẹ̀dẹ̀.
Àṣẹ wá.
Wọn sanre owó fún wọn lẹ́nu.
Àṣẹ.
Wọ́n sanre ayọ̀ fún wọn lẹ́nu.
Àṣẹ.
Ikú òjijì, àrùn òjijì, kó má gbé wọn di o.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ o.
Lójú oṣó, lójú àjẹ́, òun ni kó máa ṣe ohun mèremère.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ tòdùmarè.
Wọn jẹ́ lájẹ́ ńláńlá, òun ni kó máa jẹ́ tiwọn lẹ́nu.
Àṣẹ o. Àṣẹ tòdùmarè.
Bẹ́ẹ̀ ni, omi rèé, wọ́n ní bómi bá balẹ̀ á nípa.
Bẹ́ẹ̀ni, Bẹ́ẹ̀ni.
òjò balẹ̀ bá ta wàìwàì. Eégún ilé ó gbọ́, òòṣà ló dìde.
Àmín.
Bàbá ilá télọ̀, wọ́n lọ fọkọ́ tuntun sílẹ̀.
Àṣẹ tòdùmarè.
Wọ́n lọ fọkọ́ tuntun, á fọ̀ kẹrẹgbè sílẹ̀. Ẹ lẹ́ni ẹ̀kẹrẹgbowó ọmọ àlàáfíà, òun náà ni mo fi súre fún.
Àṣẹ.
Olúwomi yóò kó lẹ́tì ìlú
Brazil.
Lẹ́ni ó fìlú lẹ̀ àfọwá sọ̀dọ̀ fẹ́ ikú òjijì, àrùn òjijì, ó mẹ́gbẹ́dẹ o.
Àṣẹ wá.
Ẹnu lọ tí eégún fi ń mutí.
Bẹ́ẹ̀ni bàbá.
Ẹnu lòrìṣà fi ń mu tiẹ̀.
Bẹ́ẹ̀ni bàbá mi.
Ìtúrùkúná fi ń gba tiwọn.
Bẹ́ẹ̀ni bàbá o.
Tójútójú ló eégún ayé fi ń mu tiẹ̀.
Bẹ́ẹ̀ni bàbá.
Ìjẹ́ tó bá rí bẹ́ẹ̀, oṣù alẹ́ ló fẹ́ porí rẹ níbi bí ó jẹ́ tirẹ̀.
Àṣẹ wá.
Àjẹ́ ayé ló fẹ́ porí rẹ níbi ilé níbi ó kàn wọ́n.
Àṣẹ tèdùmarè.
Lẹ́kọ̀ọ́ lókun ló ní gbogbo èyí tá a bá wílé ni kó má ṣe ikú òjijì ní kí wọ́n rí o.
Àṣẹ wá o.
Bẹ́ẹ̀ ni kó máa yan lójú ọ̀tún.
Àṣẹ o.
Kó máa yan lójú òsì.
Àṣẹ bàbá.
Ló gbára àwọn ìyá mi ò pàkí àlàkí alágogo òde ajímájẹ nǹkan tó léegun. Ajíjẹ fún jẹ róró. Bẹ́ẹ̀ ni mo ṣèbá yín lè ní.
Ìbá ṣẹ o.
Ọmọdé ní ti bá ṣèbá lè ní gbogbo etí mi bá lé lè ní kàṣà iṣẹ́. Mo porúkọ yín lè ní mo pe fáwọn ìyá mi àbẹ̀ ní ọgbọ́n.
Àṣẹ tèdùmarè.
Alárìnkìn. Ìwọ tó ń tamọ tó ń tàn yẹn. Ìwọ tó ń tamọ tó ń tàn yẹ. Ìwọ tó ń tamọ tó ń tẹ̀wẹ̀ ẹ̀kún. Lágbára ńlá bàbá mi tó ní kí n gbé sán yẹ, kí n gbẹ́ yẹ ká, kí n gbẹ́ yẹ òwìn, kí n fi sanra wọn. Ó ní kí n fi ṣe ràn wíwìn kí lè ní. Èyí tí n bá ṣe lè ní. Àjàgùn ayé ò kò dìde lé ní kó lọ sọ fún wọn.
Àṣẹ tèdùmarè wá.
Bẹ́ẹ̀ ni, ó ṣàmì òfin ni. Ìwọ ló ń mìrì kúnlẹ̀ ni.
Pede coisa boa vocês.
Ìwọ ló ń dìde lé ní ẹ, ó ní òun lọ sójú ọ̀tún, òun lọ sójú òtì. Ajagunmalè o. Ajagunmalè o. Olúwo òde ọ̀run. Sáré tètè kó wá gbọ́wọ́n ẹnu mi o.
Àṣẹ o.
Wọ́n ní bẹ́yìn iwájú bá gé lọ, tèrèkì àgbà.
Bẹ́ẹ̀ni bàbá.
Ṣàkẹ̀ṣẹ̀ níṣẹ́ láwùjọ òwú. Ìdí mẹ́rin níṣẹ́ láwùjọ òun ẹyẹ.
Gbogbo àtọ́.
Ìdí inú rọ̀rà, ìdí inú rọ̀rà. Àwọn ló gbàjẹ́ jáde. Àjẹ́ ní tó bá jẹ́ tòun tẹ́wọ́. Àbẹ̀ ní ta wọn. Ìwọ ń sọ tẹ́wò. Ìjẹ́ tó bá jẹ́ bẹ́ẹ̀ lẹ́nu. Irú owó ni kó máa jẹ́ fún bàbá mi.
Àṣẹ. Àṣẹ wá o.
Kó má rí kò díje o.
Àṣẹ wá.
Àwọn òjijì ó má jẹ tẹrẹ lẹ́nu o.
Àṣẹ wá.
Gbogbo ohun kí wọn bá ń dáwọ́ lé lẹ́nu, bó bá ṣe fọwọ́ ọmọdé ṣe ní ká máa fọwọ́ àgbà fún gbà lọ́wọ́.
Àṣẹ wá wá wá.
Lágbára àwọn tó lọ́jọ́ ìní.
Àṣẹ o.
Gbogbo ẹnikẹ́ni tó bá wà nílùú Brazil tó bá ní gbogbo ohun ṣe lẹ́nu, abá ní ń gbé òun níná, ikú òjijì, gbóná jìjì kó wọlé fún wọn.
Àṣẹ.
Ìdààmú ni kó lọ gbé sọ fún wọn.
Àṣẹ wá o.
Kó ní bá ti ṣe kó ọ̀nà gbégbà.
Àmín àṣẹ.
Àbá ti mọ̀ rí kí n ti wá síbí, òun ni kó jẹ́.
Àṣẹ tèdùmarè.
Bẹ́ẹ̀ ni òun ni kó jẹ́ lẹ́nu o.
Àṣẹ tèdùmarè.
Olúgbòhùn ayé o. Olúgbòhùn ayé o. Àyìnkọ́kọ́ wọ̀lú. Ayọ́kọ bí ọgbẹ́. Ìwọ̀rọ̀jà. Tó ń kanlé. Tó ń kànlé. Tó ń kàntá. Tó ń kànrìnsì. Tó lóun ó dé ṣúlẹ̀. Òun lọ. Àbẹ̀ náà rìnsì. Wọ́n tó rerù sórí. Tó ní kọ́mọdé ó fà sẹ́yìn. Ǹjẹ́ o ti fa ti
Bálòbé.
Bálòbé láti ìlú Brazil, ó fà dání bẹ́yìn. Olóhùn ó sọ̀rọ̀ owó fún.
Àṣẹ.
Òun ó sọ̀rọ̀ ọlá fún.
Àṣẹ.
Òun ó sọ̀rọ̀ ẹ̀mí gúngùn fún.
Àṣẹ.
Ikú òjijì, àrùn òjijì kò gbédè mọ́.
Àṣẹ wá.
Olúgbòhùn ayé ò wáyé kọ́kọ́ wọ̀lú ayọ́kọ bí ọgbẹ́ ìmọ̀ràn sóńdẹ̀ tiẹ̀ ní. Ọmọdé wọn yẹn fún mi lọ́tí. Ẹ sọ fún yàrá ìbí ó fún mi lọ́tí tèmi.
Ẹ wo, ọkọ ti dèmí.
Bàbá tá rezando para todos nós, pedindo coisas boas. Esses aí são coisas axé grande. Os afoxé, os olugbon. Isso ali, quando a gente coloca na boca, axé Tedumare. Ó, babá colocou também na minha boca. Axé. Para eu também poder ter poder na minha língua, para conversar com vocês. Ó. Axé, babá. Também tô com axé na boca agora. Vou desejar muita coisa para vocês. Mudança na vida, crescimento. Quem tá procurando emprego. Quem quer emprego vai encontrar emprego. Quem quer marido vai encontrar um marido. Quem quer esposa vai encontrar esposa. A vida de vocês vão prosperar. Mudança, crescimento. A minha família aí na Baolá, vocês vão ficar felizes. A felicidade está com vocês. Axé o.
Ẹ ká lọ la gbogbo ẹnikẹ́ni tó ń fojú wò mí lé ní ojú náà má fọ́ o.
Àṣẹ.
Ire owó jẹ́ tiwọn, àlàáfíà jẹ́ tiwọn.
Àṣẹ wá.
Bó ṣe ń wò mí lé ní ìdùnnú wọlé fún wọn.
Àṣẹ wá.
Àlàáfíà wọlé fún wọn.
Àṣẹ wá.
Ìgbéga wọlé fún wọn.
Àṣẹ wá.
Ẹran wọn tutù sówó.
Àṣẹ.
Ẹ tutù sọ́mọ.
Àṣẹ.
Wọn ò rí gbóná láàrin ọmọ.
Àṣẹ.
Wọn ò rí gbóná láàrin aya.
Àṣẹ.
Gbogbo ohun kí wọn yàn bá ṣe bẹ́ẹ̀ ire owó ọmọ àlàáfíà ni kó máa fún.
Àṣẹ tẹ̀dùwà.
Bẹ́ẹ̀ ni kó má rẹ ẹjọ́ kó má rófo.
Àṣẹ o.
Bẹ́ẹ̀ ni ẹlẹ́gba ní jáde lọ́tọ̀ Olúgbòhùn yóò gbà.
Àṣẹ.
Ìwọ̀nsọ̀ ajáde lọ́sọ̀ Olúgbòhùn yóò gbà.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀jẹ̀ wùrùkùn wọn jáde lẹ́nu Olúgbòhùn yóò gbà.
Bẹ́ẹ̀ni, bàbá.
Wọ́n ní tojú tà jẹ́ Tì wọ́n sùn, wọ́n ní kún òkè gbójú dìdì.
Bẹ́ẹ̀ni.
Nǹkan fi kojú ko Olúgbòhùn tó bá jẹ́ bẹ́ẹ̀ lẹ́ni, Olúgbòhùn gbogbo ṣó lẹ́ni, àjẹ́ lẹ́ni tó bá lóun fẹ́ kojú baálé òbé láti wákàtí ọwọ́ yìí lọ, ìgbóná òjijì ni kó bá wọn o.
Wà tán. Àṣẹ tèdùmàrè.
Bẹ́ẹ̀ ni ìdààmú ni kó bá wọn.
Àṣẹ wá.
Ìdààmú tí wọ́n ní fi rójú fi wó lọ bá ni kó máa kó wọn báyìí lójú oṣó báyìí, lójú àjẹ́ ni kó máa yan fẹ́ndà, kó máa ṣeun rẹ̀ báyìí o. Kó máa lọ, kó pẹ́ bí olúgbó ti ń pẹ́.
Àṣẹ o. Àṣẹ.
Kó pẹ́ bí olúmúròsọ ti ń wọ̀.
Àṣẹ.
Kó pẹ́ bí olújù.
Àṣẹ.
Ẹ bọ́ra ọ̀jímì ní tó bá nínú igbó, kó pẹ́ bẹ́ẹ̀ báyìí. Kó sọ̀rọ̀ ọlá fún, kó sọ̀rọ̀ àlàáfíà fún, kó sọ̀rọ̀ ẹ̀mí gúngùn fún.
Àṣẹ. Àṣẹ wàá o.
Gbogbo ibikíbi tó kú ilẹ̀ bá kú báyìí, wọ́n ní bó kú bá kú báyìí, ọmọláyé ní bàṣírí rẹ̀. Wọ́n fowó lálá jẹ́ lálá kó wọ́n fi bàṣírí rẹ̀ lẹ́yìn.
Bẹ́ẹ̀ni, bàbá. Àmín àṣẹ bàbá o.
Lójú oṣó, lójú àjẹ́ bẹ́yìn, ẹnìkan kì í fòun sílẹ̀ kó má bí iṣan tiẹ̀ jáde.
Bẹ́ẹ̀ni.
Ìjọ fún yín lọ́tí lẹ́ni, ẹnu títì tí ẹnu bàbá kan kì í bà.
Bẹ́ẹ̀ni, bàbá.
Àbátálágẹmọ bá dá òun lòrìṣà kì í gbà.
Òrìṣà kì í gbà o. Bẹ́ẹ̀ni o.
Gbogbo èyí tí máa wí lẹ́ni ẹ̀hún torí bẹ́ẹ̀ yẹn oníṣàkẹ́ṣe níṣẹ́ láwùjọ wo.
Bẹ́ẹ̀ni, bàbá.
Ìsànlẹ̀ pé kì í jí kó má jẹ́yìn rẹ̀. Gbogbo èyí tí máa wí lẹ́ni kàṣà iṣẹ́.
Bẹ́ẹ̀ni, bàbá mi.
lójú oṣó, lójú àjẹ́, òun ni kó máa ṣe lẹ́ni.
Bẹ́ẹ̀ni, bàbá o. Bẹ́ẹ̀ni, bàbá. Bẹ́ẹ̀ni, bàbá.
Ìwíwí ayé kan dìde lẹ́ni, ẹgbàrún àgbá.
Bẹ́ẹ̀ni, bàbá.
Gbogbo èyí tí máa wí lẹ́ni kan gbà lẹ́nu yìí o.
Bẹ́ẹ̀ni o. Àṣẹ, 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 àṣẹ tèdùmàrè. Ìrísẹ̀, ìrísẹ̀ láṣẹ gbogbo wa jẹ́.
Ajé o.
Gúgúlú sọ.
Ajé o.
Olóṣọ bòdì.
Ajé o. Ajé o. Ajé olókun o. Ajé olókun ṣẹ̀gúnlọ́lá. Ajé olókun ṣẹ̀gúnlọ́lá. Ajé olókun ṣẹ̀gúnlọ́lá. Bẹ́ẹ̀ ni ajé máa ń nà mí lẹ́ni nítorí mo ti ṣàwà nímọ̀ rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ajé jẹ́ ní ẹ lọ́wọ́.
Bẹ́ẹ̀ni, bàbá.
Ajé má jẹ́ ní ẹ lọ́rùn.
Bẹ́ẹ̀ni, bàbá.
Ajé má jẹ́ ní ẹ lọ́rùn.
Bẹ́ẹ̀ni, bàbá.
Ẹni tó ní ẹ lọ́rùn ti jẹ gbèsè.
Bẹ́ẹ̀ni, bàbá.
Ẹni tó ní ẹ lọ́rùn ti di èmi sí.
Bẹ́ẹ̀ni, bàbá.
Ẹni tó ní ẹ lọ́rùn ti di òwíwí ayé.
Bẹ́ẹ̀ni, bàbá.
Bẹ́ẹ̀ni.
Ọlẹ́ òbí.
Baálé òbé láti ìlú Brazil ó wá sọmọ ẹlẹ́ni. Ajé ò dígí ayé òwọ̀nwọ̀n, òwú ìṣẹ́jú àwọn wọn ni.
Bẹ́ẹ̀ni, bàbá.
Ìsọ̀húnwájú òwọ̀n wọn ni.
Bẹ́ẹ̀ni, bàbá.
Ajé ilẹ̀ àwọn wọn ni.
Bẹ́ẹ̀ni, bàbá.
Ìtorí àti ṣàwà nímọ̀ lẹ́ni. Ajé má nà ọmọdé má nà gbà lára wa.
Bẹ́ẹ̀ni, bàbá. Àmín àṣẹ bàbá mi.
Ajé má nà mí lẹ́ni. Nítorí mo ti ṣàwà nímọ̀ rẹ̀.
Àmín àṣẹ bàbá. Bẹ́ẹ̀ni, bàbá.
Èmi ọjọ́ òun ìṣe ajé.
Bẹ́ẹ̀ni, bàbá.
Bẹ́ẹ̀ni ajé òfúlé rẹ̀ ṣe bùgbé.
Àmín àṣẹ o.
Ajé ló fi ń jẹ. Ajé ló fi ń wẹ̀.
Àmín àṣẹ. Àmín àṣẹ.
Ajé ló fi ń mu.
Àṣẹ.
Ajé má jẹ́ níyà.
Àṣẹ o.
Ìjọ táyé ebi ń pajé. Bẹ́ẹ̀ ni baálé òbí kó má rìn lójọ́ náà.
Àmín àṣẹ.
Ìjọ tẹ́bi ń pọ̀hùn sí ajé.
Bẹ́ẹ̀ni.
Baálé òbí ó má rìn lọ́jọ́ náà.
Àmín àṣẹ bàbá.
Ọjọ́ tó rí ojú rere ajé ń jáde. Ìjọ náà ní kálí baálé òbí ó jáde.
Àmín àṣẹ bàbá mi.
Kó rí bá ti ṣe kó rọ̀nà gbégbà.
Àmín àṣẹ.
Bí mo ṣe súnmọ́ yín lẹ́nìí, ó ti pẹ́ kí n tó wá dọ̀ yín bẹ́ẹ̀ kí n wá ṣe nǹkan báyìí. Torí baálé òbí ni mo fi wá lẹ́nìí.
Bẹ́ẹ̀ni.
Mo fi súnmọ́ ẹ. Lákọlábọ̀ tayé, lákọlábọ̀ tọ̀dúnmìlà, lákọlábọ̀ ní tẹ́rù ahun. Bẹ́ẹ̀ ni ẹnìkan kì í dẹrù òkú sérìjì.
Bẹ́ẹ̀ni.
Ẹnìkan kì í dẹrù Ọ̀rúnmìlà sórí òkun.
Bẹ́ẹ̀ni, bàbá mi.
Bẹ́ẹ̀ni ẹnìkan kì í dẹrù òkú sórí ojú pọ́n fá.
Bẹ́ẹ̀ni. Ó dèwọ̀.
Bẹ́ẹ̀ni ó dèwọ̀. Ó dòjọ́ tá a bá tún ayé wa. Ìjọ náà ní irú nǹkan bẹ́ẹ̀ orú ṣẹlẹ̀.
Dèwọ̀.
Ǹjẹ́ tó bá rí bẹ́ẹ̀ láti wákàtí ọ̀wọ̀ yìí lọ, irú ajé owó, irú ọjọ́ ọmọ, ẹrù ajé ọlá, ẹ̀mí gúgù, òun ni wọ́n dì sórí fún bàbá mi.
Bẹ́ẹ̀ni o. Àṣẹ. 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 Àmín àṣẹ.
Bẹ́ẹ̀ ni gbogbo ẹnikẹ́ni tó bá ní kó má rí bẹ́ẹ̀ láti wákàtí ọ̀wọ̀ yìí, kó òjijì ni kó fi ṣèbàjẹ́.
Àṣẹ tèdùmàrè.
Ìbínú àwọn ajé ni kó rí. Ìbínú ọ̀wọ̀ ajé ni kó rí láti wákàtí ọ̀wọ̀ yìí lọ. Irú owó àlàáfíà, ẹ̀mí gúgù, òun ni kó máa wọlé fún wọn.
Àṣẹ. Àṣẹ.
Kó rí bá ti ṣe, kó ránà gbégbà.
Àṣẹ Tèdùmàrè. Àmín àṣẹ.
Gẹ́gẹ́ bí mo ṣe ń wí lẹ́nìí, ẹ̀mí náà gangan Àdìsá Adéjùmọ̀bí Ifáṣe Olókun Òdú.
Àṣẹ Tèdùmàrè.
Bẹ́ẹ̀ ni mo fi ìwòyọ̀ jí, mo fi jí ẹ lára lẹ́nìí. Gbogbo ibi tó bá wà.
Àṣẹ Tèdùmàrè.
Ajé o!
Gúgúrú sọ.
Ajé o! Ajé o!
Ajé o.
Onísọ̀nbùjé, onísọ̀nbìsán, onísọ̀nbìrèkè. Ajé mo ní ẹ lọ́wọ́ lẹ́ni mi ìjẹ gbèsè oṣó. Ajé mo ní ẹ lọ́wọ́ lẹ́ni mi ìjẹ gbèsè àjẹ́.
Bẹ́ẹ̀ni, bàbá.
Mo ní ẹ lọ́wọ́ lẹ́ni mi ìjẹ gbèsè lọ́bọ lóògùn lẹ́ni.
Àṣẹ tèdùmàrè, bàbá mi.
Ajé mo ní ẹ lọ́wọ́ lẹ́ni tọba ti jòyè wọ́n súnmọ́ mi wọ́n rà mí gẹ̀rẹ̀. Ǹjẹ́ kó dẹ baálé òbí láti ìlú Mauritania, Brazil.
Brazil. Brazil lọ́hùn.
Láti ìlú Brazil. Ajé ó lọ sọ̀kalẹ̀ síbi ibùgbé rẹ̀.
Àṣẹ.
Gbogbo kò bí bẹ́ẹ̀ yà lọ wẹ́rẹ́ bẹ́ẹ̀ yìí.
Àmín àṣẹ.
Ajé ni kó máa rí.
Àṣẹ.
Ajé ni kó máa fi wẹ̀.
Àṣẹ.
Ajé ni kó máa fi mu.
Àṣẹ.
Ajé ni kó sanra owó fún.
Àṣẹ.
Kó sanra àlàáfíà fún.
Àṣẹ.
Kó sanra ẹ̀mí gúngùn fún.
Àṣẹ.
Ẹnu títí kìí dí.
Bẹ́ẹ̀ni o.
Ẹnu bàbá kan kì í bà.
Bẹ́ẹ̀ni, bàbá.
Ìwọ ajé, bẹ́ẹ̀ ni ọtí dúdú ló ń gbà. Ǹjẹ́ baálé òbí ó fún ẹ lọ́tí dúdú lẹ́nu?
Àṣẹ Tèdùmàrè.
Bẹ́ẹ̀ ni ẹ̀rọ dùn sówó.
Àṣẹ.
Ó dùn sọmọ.
Àṣẹ.
Àyíká rẹ̀ ó dùn sówó, ó dùn sọmọ.
Àṣẹ.
Gbogbo etí tó gbọ́ mi lẹ́nu ká má pàṣẹ ajé o.
Àṣẹ o. Todo mundo riqueza. Àṣẹ, prosperidade, felicidade, riqueza. Riqueza na vida de vocês. Àṣẹ o.
Gbogbo etí tó rí mi lẹ́nu,
Àṣẹ, todo mundo que está assistindo, que está olhando esse vídeo, que vocês começar a encontrar riqueza. Ajé, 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 a prosperidade, equilíbrio financeiro na vida de vocês.
Àwa ni ká máa fa ajé ránṣẹ́ o.
Àṣẹ Tèdùmàrè.
Lójú oṣù, lójú àjẹ́ báyìí ni ká máa yan fanda.
Àṣẹ.
Bẹ́ẹ̀ olómi ilẹ̀ á mú mi.
Àṣẹ Tèdùmàrè. Bẹ́ẹ̀ni.
Ọ̀ṣun àgbà.
Bẹ́ẹ̀ni.
Ìran Ọ̀ṣun ní bẹ́ẹ̀ tìtì.
Bẹ́ẹ̀ni, bàbá.
Ìran Ọ̀ṣun ní gbàwó dìde.
Bẹ́ẹ̀ni, bàbá.
Ọ̀ṣun ó darí owó fún wọn lẹ́nu.
Bẹ́ẹ̀ni, bàbá.
Ó darí ọlá fún ni. Ó darí ẹ̀mí gúgù fún ni Kárí bá ti ṣe kárọ̀nà gbégbá.
Àmín àṣẹ bàbá mi. Àmín àṣẹ bàbá. Àmín àṣẹ bàbá mi o.
Ǹjẹ́ mo bá ẹ jẹ́ lẹ́ni?
Bẹ́ẹ̀ni.
Mo jáwọ́ ajé.
Bẹ́ẹ̀ni, bàbá. Tó, àṣẹ o.
Mo bá ẹ jẹ́ lẹ́ni. Mo jáwọ́ ọ̀run.
Mo bẹ́ ẹ jẹ́ lẹ́ni, mo jẹ́wọ́ rẹ, mo bẹ́ ẹ jẹ́ lẹ́ni, mo jẹ ìwìnsìn rẹ.
Àmín àṣẹ. Àṣẹ wá.
Ọlá rẹ, ẹ̀mí gúgù rẹ, òun ni kó wọlé fún mi lẹ́ni o.
Àmín àṣẹ o.
Ajé mo lọ o.
Axé, axé, Ajé, abençoa a nossa vida, a riqueza do Ajé, a prosperidade do Ajé, equilíbrio financeiro do Ajé, que a gente traga para a nossa vida. Axé. Babá tá rezando muito para vocês, hein, gente? Meu Deus. Esse povo ama, ama Babá Obey.
Òkìtìbìrì, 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 òkìtìbìrì. Oníbàmọdé bá gbóná òun ó débi, ara rẹ̀ ó tutù. Oníbàgbà bá gbóná bá gbé ẹ débi, ara rẹ̀ ó tutù. Oníbóṣó bá ń wáwó, bàjẹ́ bá ń wáwó, kó wá báwo òkìtìbìrì lẹ́ni. Ǹjẹ́ wo òkìtìbìrì lẹ́ni? Dìde wàràràrà, dìde wùrà, dìde wùrà, dìde wàrà, dìde wùrà, dìde wàrà. Ẹ kó sáré tètè kó lọ lú Ẹ kó lọ kó bá mi dáàbò bo bàbá mi Baálẹ̀ Òbé láti ìlú Brazil tó yọjú sí ẹ lẹ́nu.
Brazil. Fala Obey. Àmín àṣẹ.
Ìrówó yọjú sí ẹ, ìrò àlàáfíà owó ojú kan, ẹ̀mí kúkú ó jẹ́ tẹrẹ, ikú òjijì ó má jẹ́ tẹrẹ.
Àmín àṣẹ. Àmín àṣẹ. Àmín àṣẹ. Àmín àṣẹ.
Oṣoolé ló gbé fòṣà ni, àjẹlé ló gbé fòṣà ni, ẹni tó súnmọ́ ló gbé fòṣà ni, ẹni tó ń bàjẹ́ tó ń bá mu òun ló fẹ́ perí rẹ nídìí òṣà ni.
Àmín àṣẹ. Àṣẹ o.
Ikú òjijì ni kí wọ́n rí, ìgbóná burúkú ni kó wọlé wọn, wọn gbọ́dọ̀ gbé dọ́dọ̀ rẹ kí wọ́n rẹ́gbọ̀rọ̀, wọn gbọ́dọ̀ gbọ́ dọ́dọ̀ wọn kó rí sàrà.
Àṣẹ. Àṣẹ. Àmín àṣẹ. Àmín àṣẹ.
Èrè owó, èrè ọmọ, èrè àlàáfíà òun kó máa jẹ́ tẹrẹ o.
Àmín àṣẹ.
Láti wákàtí ọwọ́ ló gbomi sí ẹlẹ́nìí ká rẹ tutù sówó, kó tutù sọmọ, kó tutù sẹ́ ìkú balẹ̀ lẹ́nu.
Àmín. Àmín. Àmín.
Bẹ́ẹ̀ ni èjì kòkò, èjì òkò, èṣù láàlú ògiri òkò, abániwọ̀nà bá àrídá, ẹ̀bùn àbùkù tí ń tẹ́lá sọ́ pa, ọ̀bẹ́lẹ́kún sunkún kẹ́rì ó bẹ́lẹ́kún, ẹlẹ́kún sunkún làárọ̀ yẹn sunkún, olọ́láàrin èrò pàtàkì rẹ̀ fíẹ́fíẹ́ láàárọ̀ yẹn pẹ̀sán, ẹ̀bọ̀rọ̀ ìyá mi ọ̀sìn tó ń gbé gbọ́ngbọ́ ayé dání, má lu gbogbo àárẹ̀ rẹ̀ sí wa lára lẹ́nu, gbọ́ngbọ́ ọ̀la ní kò lù fún wa lẹ́nu, gbogbo àlàáfíà ní kò lù fún wa lẹ́nu, gbogbo etí tó ń bá mi lẹ́nu, èṣù má lò wá o, èṣù má lọ ọmọdé, èṣù má lò bà nínú wa.
Àmín. Àmín. Àmín àṣẹ.
Bálòbé láti ìlú Brazil yóò yọjú sí yín kó má kèṣù lọ́nà o.
Bẹ́ẹ̀ni. Brazil. Àmín àṣẹ.
Èṣù méjì ẹ dìde báyìí ká lọ sọ̀rọ̀ owó fún, kẹ sọ̀rọ̀ ọlá fún, kẹ sọ̀rọ̀ àmì gbogbo fún, àbíkú ayé o, dìde lẹ́nu, Kó dìde, kó poṣù ọ̀dàrà, kó fún owó fún, kó sọ̀rọ̀ àlàáfíà fún, àbí kó dìde báyìí kó di inú gbó, Kó má kàbí kó ikú kú òjijì lánàá, kó má kàbí kó àrùn burúkú lọ́nà, kó má kàbí kó àrùn òsínìkú lọ́nà.
Àmín. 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 Bẹ́ẹ̀ni. Àmín. Àmín bàbá. Àmín àṣẹ bàbá.
Bẹ́ẹ̀ ni gbogbo etí tó ń gbọ́ mi lẹ́nu, ire owó, ire ọmọ, àlàáfíà ni kó jẹ́ ti mo kẹyìn tàbí kú lẹ́nu, àbí kú tẹ̀yìn ó tẹ̀yìn dìdì, ó tẹ̀yìn dìtọ́ lẹ́nu, gbogbo etí bá wí lẹ́nu kàṣà iṣẹ́, òkú ilé ló ní kó ṣe, òkú ọ̀run ló ní kó ṣe, gbogbo etí bá ṣe lẹ́nu, kí owó, ọmọ, àlàáfíà kó máa jẹ́ tẹrẹ o, kó nà ṣíbu, kó nà là fún.
Àmín. Àmín. Báyìí lọ́jọ́ tèmi. Àṣẹ o.
Olórí ìta, ẹ̀yin tẹ́ ní ilá, tẹ́ ní ìsìn, kẹ́ dìde lẹ́nu, kí owó, ọmọ, àlàáfíà kó wọlé o.
Àṣẹ o. Àṣẹ. Tó bá tó ṣe báyìí lọ́jọ́ tèmi.
Ẹ̀fọ́ ọkùnrin.
É. Tó. Gente, Babá rezou muito para nós. Realmente é um dia abençoado para nós. Que eu acho que hoje é um dia que muita gente não estava esperando, né? É uma surpresa que os orixás fizeram para nós. Porque a gente somos pessoa abençoada. Então, Babá rezou bastante para nós. Desejando muita coisa para nossa família aí na Baulá. Rezou bastante para nós. Realmente, não tem como agradecer. Mesmo dando dinheiro, é pouco pelo que ele fez. Porque a reza, como eu disse, né? A gente não encontra isso, não ganha isso. A gente merece. Então, Babá rezou muito para nós. Pediu muita coisa para nós. Tá todo mundo. É muita energia, gente. É muita energia, é muita energia envolvida. Eu saí um pouquinho para respirar e para poder voltar dentro do quarto, porque é muita energia, assim não. Meu corpo tá quente, tá pegando fogo, porque é muita energia. Mas o nome de Ifá, o nome de tudo orixá que tá aqui, que Babá pediu, rezou para nós. Sucesso, mudança, crescimento já está conosco. Axé a todos. Axé a todos. Axé a todos. Que todos os orixá que ele acordou esse momento, que tudo nós olhando, até quem vai olhar depois, Quem vão olhar com calma mais tarde, amanhã, outra hora também, recebe a bênção de tudo que nós pedimos hoje. Vocês que já estão vendo esse live, você já receber e que vão olhar também, depois vão receber também. O nome de Egun, o nome de Ajé, o nome de Ifá Olókun, Asọ̀rọ̀dayọ̀, Ẹlẹ́rìípín. Gratidão a vocês que participou. A babá aqui,
Ọmú kọ́pù náà wà ká mú àgbo tí mo.
babá aqui está contente também, agradando cada um de vocês pela força dos orixás que vocês estão também cultuando o orixá no Brasil. Estão felizes, estão muito contentes que a Brasil cultua bem o orixá. Fala, Brasil cultua bem o orixá, hein? Ele está contente, ele rezou para todos nós. Então, o nome de Ifá, o nome de Olókun Asọ̀rọ̀dayọ̀, nossa vida vai mudar, vai crescer cada dia.
Àwọn tí bí ẹ̀ ti lọ.
Mudança, crescimento, saúde, vitória. Bàbá, wọ́n ti sọ fún àwọn ọmọ mi, wọ́n ṣètò ní ọ̀dọ̀ tiwa ní ààyè gbàdúrà lọ́fẹ̀ẹ́ o. Ètò náà wọ́n ti ní àwọn ṣe ránṣẹ́ sí mi.
Àwọn ṣe fún yín. D'accord.
Ń bá sọ̀kalẹ̀ lẹ́kàn báyìí, ìmọ̀lẹ́ ṣètò náà, á tún wá ṣe live mi bẹ́ẹ̀. Wọ́n fi ikọ̀ náà, àwọn náà pé owó tí wọ́n fi ránṣẹ́ ní o, mo kó wá o, pé mi ṣe mọ́ ṣe àwọn tèmi, mo ti sọ fún wọn pé oníkálukú tí wọ́n ṣètò náà títí dọ̀là, wọ́n fún mi ní èsì ẹ̀rí, wọ́n sì ṣe torí àmì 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 o,
Live. Wọ́n kó wá o, normal normal. Èsì. Ọlọ́run á sì fún wọn ṣe. Ọjọ́ ọlọ́jọ́ ọlọ́rọ̀ ní jẹ́ tiwọn. Bẹ́ẹ̀ ni ibi tí wọ́n máa mú kó ọmọ sọ fún òòṣà náà, òòṣà náà ó bu ewu fún wọn, ayé ó sanra àlàáfíà fún wọn.
àmì àmì àṣẹ, àmì àṣẹ bàbá, àṣẹ bàbá mi, àṣẹ.
Bẹ́ẹ̀ ni Ifá Olókun asọ̀rọ̀ dayọ̀, aláwo ṣẹ̀gìn ọlá. Bẹ́ẹ̀ ni àwa ayé ló gbé, ó ní wọn ó dìde, wọn ó gbó sánjáde ìwòrò tó ní tó bá gbé tòun, ayé ní ó béèrè owó fún ni, ó kun àlàáfíà fún ni. Ifá sanra owó fún ni lè ní o, á sanra ẹ̀mí gígùn fún wọn, á sanra àlàáfíà fún wọn. Bẹ́ẹ̀ ni wọn ò ní sanwó ẹjọ́, bẹ́ẹ̀ ni wọn ò ní sanwó òfò, wọn ò ní sanwó ẹ̀yìn kún, bẹ́ẹ̀ ni wọn ò ní sanwó òfin ìjírí lẹ́nu.
Àmì bàbá, àmì àṣẹ bàbá o,
Bẹ́ẹ̀ ni eégún wọn á sọ̀là owó fún wọn lẹ́nu, á sọ̀rọ̀ àlàáfíà fún wọn, á sọ̀rọ̀ ẹ̀mí gígùn fún wọn.
àṣẹ, àṣẹ o, àṣẹ bàbá mi, àmì ẹ o, àmì àṣẹ, àmì àṣẹ,
Ìlú wọn á rú sówó, ẹgbàálẹ̀ wọn á rú sówó, àwọlé wọn á rú gẹ̀gẹ̀, àsánsara èyí náà gẹ́gẹ́ tẹ̀ ń rú wọn, tẹ̀ ń tọ́jú wọn. Bẹ́ẹ̀ ni ikú òjijì ò ní gbé ẹdì fún mi.
àmì àṣẹ,
Lágbára wọn lọ́jọ́ yìí, lágbára baba ńlá baba kékeré, ìròwó ajẹ́ tẹ̀rẹ̀, àlàáfíà jẹ́ tiwọ́ o.
àmì àṣẹ o,
Gbèrègede mẹ́rin, mo ṣe mo bẹ́ẹ̀ ṣe o, ẹ bá mi ṣe.
àmì àṣẹ bàbá mi o. Àṣẹ tẹ̀dùmọ̀lẹ̀.
Àdúrà wa gbà, ànírẹ́jọ́ ò ní ròfò.
Àmì àṣẹ bàbá mi, àmì àṣẹ bàbá o, ẹ ṣeun. Você viu, né? Recebi muita, recebi muita bênção. Bom, é isso, hein? Na vida é bom receber a bênção. É bom receber a bênção. É bom receber a bênção. Entendeu? Então, a bênção é coisas que nós merecemos muito. Então, que tudo o que foi dito, que a gente recebe essa bênção. Que as bodas. Yami, ẹ ta sìgá náà fi kún fún mi.
Lélo.
Èyí tí mo mú tẹ́lẹ̀ náà ni. Èló ni pàkẹ́ kan?
Pareil kan 500.
Ó yá, ẹ bọ́ fún mi ní pàkẹ́ kan. Kọ́ mo ti mọ́ kan tẹ́lẹ̀. Nígbà tí mo méjì kan nú ẹ̀, á tún fẹ́ lómi. Kàbí báwo?
Ìbájọ́ kẹlẹ̀ yín náà ló wà. Tẹ́
Aqui é assim, hein?
bá ń bọ̀ sí bá ń bọ̀ sí lẹ́kọ̀ọ́ lọ́bì gan mọ̀.
É muito, muito rituais.
Sìgá náà.
Ada bébé.
Aqui vou dar o dinheiro para as crianças. Olha as crianças aqui brincando. Você viu as crianças da cidade aqui? Báwo ni jẹ ọmọ yìí?
Olivier.
Olivier.
Wá wá wá.
Oya. Olivier. Ẹ lọ léwe ni. Nítorí kí ni? Ẹ ń sá léwe. Ìyá, ẹ̀yin náà tún sá léwe ni. Ẹ bá fẹ́ lọ léwe, á lọ Brazil o. Ṣé ẹ lọ Brazil? Kí n gbé yín lọ. Kí n gbé yín lọ. Ó lọ lóòótọ́. Ń gbé yín lọ o. Ó dáa. Ó dáa, mi gbé yín lọ. Ẹ fẹ́ lọ, ń gbé yín lọ. Ìyá mi, ẹ gbà.
Gente, é isso aí. É assim que funciona as energias aqui.
Tí ọmọ rẹ̀ ló ń fọwọ́ pupa lérí bẹ́ẹ̀ rẹ̀.
Já menino que nem também. Entendeu? Ah, mano.
Tí mo tẹ̀ wò.
É. Então é isso aí, família. A energia é tão linda que nem queremos parar a live. Mas é isso. Vai ter mais muita coisa ainda que a gente vamos compartilhar, dividir junto. Que a bênção ninguém ganha sozinho. Mais dividido, mais força no meio. Então que tudo que nós dividimos junto hoje. Vocês estão vendo as casas antigas, né? Dos ancestrais como é. Ainda são as casas. Aqui na África, eu vou... Se alguém conseguir essa terra que vocês estão vendo, são as terras que nós usamos para montar alguns orixás. Porque quem morava nesses locais são os ancestrais. Imagina tanto ancestral que já faleceu ali. Que mesmo assim as casas não são derrubadas, porque as terras das casas são as terras que é útil, entendeu? São as terras que eles usam também para fazer algumas coisas. Então, eu já peguei, quando eu cheguei aqui hoje, já peguei a minha que eu vou levar no Brasil para cuidar dos meus filhos. Então, para você ver como são as coisas aqui, as energias das casas aqui, olha como são. É isso aí, tá bom, gente? Tá? Parabéns para nós. Mais uma vez, obrigado a todos, que a Orunmila abençoe a nossa vida. Vou fazer uma cantiga em cima. Wọ́n ní ojú iná kì í pawó di. Ojú iná kì í pawó di. Àwọn amariwo ẹ máa kó ewu o. Èwo iná kì í pawó di. Àwòdì ẹ máa kó ewu. Èwo iná kì í pawó di. Àní ojú iná kì í pawó di. Ojú iná kì í pawó di. Ayélabọ́lá ẹ máa kó oríire o. Èwo iná kì í pawó di. Àwòdì ẹ kú oríire. Àwa láṣọrò fara wa. Ara wa láṣọrò fara wa o. Ara wa láṣọrò fara wa. Ara wa láṣọrò. Ara wa láṣọrò fara wa. Ara wa ló ṣòro fara wa. Ara wa ló ṣòro fara wa o. Ara wa ló ṣòro fara wa. Ara wa ni ó ṣòro. Ara wa ni ó ṣòro fara wa. Ní ara wa ni ó ṣòro fara wa. Ara wa ni ó ṣòro fara wa o. Ara wa ni ó ṣòro fara wa. Ara wa ni ó ṣòro. Ara wa ni ó ṣòro fara wa. Oye, àní ẹ̀sìn kan ò pé káwa mọ́ ṣòro. Àwa ó ṣòro nílé wa o. Wọ́n ní àwa ó ṣòro nílé wa o. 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 Àní ẹ̀sìn kan ò pé óye. Ìgbàgbọ́ kan ò pé káwa mọ́ ṣòro. Àwa ó ṣòro nílé wa o. Wọ́n ní àwa ó ṣòro nílé bàbá wa o. Alákétu, àwa ó ṣòro nílé yáyá wa o. Àwa ó ṣòro nù ẹbí wa o. Àwa ó ṣòro nílé wa o. Tòyẹ̀ ẹ̀sìn kan ò pé óre. Ẹ̀sìn kan ò pé káwa má ṣòro. Àwa ó ṣòro nílé wa o. Axé a todos. Axé, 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 axé. Que os ancestrais abençoem a nossa vida. Que seja um dia abençoado. Tudo de bom para cada um de nós. Mudança, crescimento, sucesso para nossa casa.
E que seja um dia inesquecível, de muita vitória, muita paz, tranquilidade, amor e sucesso. Gente, até o próximo. Axé a todos. Axé, axé, axé a todos. Axé.